Àwọn ènìyàn mà tún ti bẹ̀rẹ̀ sí í drag Desola Afod lórí nǹkan tó tún ṣe. Kí ni Desola Afod tún ṣe tó tún dá wàhálà lẹ̀ níkànnì ayélujára? Kí n tó sọ nǹkan kan, ẹ jẹ́ n kọ́kọ́ play fídíò kan fún yín. Ń tún play àwọn fídíò míì, àwọn fídíò míì, àwọn fídíò míì, ṣùgbọ́n ẹ kọ́kọ́ wọlé iná, mò ń padà bọ̀. Fídíò kékeré tí mo ra play fún yín ó mà tún ti dá yánpọnyánrin lẹ̀ níkànnì ayélujára. Kí ló jẹ́ kó dá yánpọnyánrin lẹ̀, àti pé kí làwọn ènìyàn ń sọ nípa bí Desola Afod bó tún ti lọ sí agbo mọ̀lá? Desola Afod jẹ́ ń já ẹ tán, Súlẹ̀ náà mọ̀lá o, ọmọ ladies. Ẹ̀yin náà mọ̀ pé lọ́sẹ̀ tó lọ, lẹ́ni tó jẹ́ ọkọ rẹ̀ Kúnlé Afod ló ṣe white party nínú Ìbàdàn kan náà ni, tó sì jẹ́ pé bí Desola Afod ṣe máa ń pariwo iṣẹ́ mi, iṣẹ́ mi, iṣẹ́ mi, ó tún wà nílùú Ìbàdàn ní weekend tí Kúnlé Afod tó ń ṣe white party rẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé Desola Afod kò lọ bí white party Kúnlé Afod. Gbogbo yín náà lẹ mọ̀ tí mo sì mú fídíò wá fún yín. Àwọn ènìyàn tí wá ń sọ̀rọ̀ níkànnì ayélujára pé tí bí ṣe Desola Afod ṣe ń pariwo iṣẹ́ mi, iṣẹ́ mi, iṣẹ́ mi tó, ó sì tún ní ààyè láti lọ ṣe fàájì lágbo mọ̀lá. Ṣùgbọ́n kí n tó máa lọ, èyí kọ́kọ́ play fídíò kan fún yín. Ẹ̀yin náà mọ̀ pé ó ti sọ pé ìtẹ́lẹ́nu rí ni kó fẹnu ẹ̀ sọ, kò sí nǹkan tó kùn ún. Ẹ kọ́kọ́ wo fídíò, ẹ wò, ń wàá mú táwọn ènìyàn sọ níkànnì ayélujára, ń wàá mú wá fún yín. Ẹ kọ́kọ́ wo fídíò bíi tí Desola Afod ti ní n tó bá wọ lẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ, kò kàn án. Mò ń bọ̀ náà.
How you coping with the dragging online and facing the public also?
Kí ló ṣe mí ní public?
Well, nothing much, but gbogbo dragging online.
Ẹ̀ ṣó affect mi?
Ẹ̀yin náà ti gbọ́ pé Desola Afod ó ní n tó bá wọ lẹ́nu kó fẹnu ẹ̀ sọ, n tó ń kálukú rí kó sọ kọ̀ọ̀kan ọ̀hún. Bọ̀ ẹ já wá já jọ wo ohun táwọn ènìyàn ń sọ nípa bí Desola Afod bó sì ti lè rí ààyè lọ jayé rẹ̀ lágbo mọ̀lá, àti pé ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àwọn ènìyàn ti ń gbé rumour pé àbí òun àti Màláíkà, àbí wọ́n jọ ń jẹ mùgúndùn ni, àbí wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Rumour lélẹ́hùn, torí pé àti ìgbà ọrùn ọwọ́ mú. Ha! Relationship yìí, ẹ jẹ́ àjọ ohun táwọn ènìyàn ń sọ níkànnì ayélujára lórí ọ̀rọ̀ fídíò ilé tí Desola Afod tó ti fi síkànnì ayélujára tó ti ń jayé rẹ̀ lágbo mọ̀lá. Ẹnìkan ní, "This is one I run away from Yorùbá women." Eléyìí nítorí ẹ̀ lòun ò fi fẹ́ ọmọ Yorùbá. 'Cause Yorùbá women are the only women in the world. Ó ní àwọn Yorùbá, àwọn obìnrin Yorùbá ní obìnrin kan lágbàáyé that will marry and still be doing rubbish with another person's husband comfortably. Olóbìnrin Yorùbá ló jẹ́ pé tí wọ́n bá tún ti lọ́kọ ńlé, wọ́n tún máa ṣe òṣì pẹ̀lú ọkọ ẹlòmíì. Ọ̀rọ̀ kì í bẹ̀ o. Ṣé ká wá ní pé Desola Afod, ṣé ká ní ìfẹ́ sọ̀rọ̀ pọ̀? Ẹ̀yin ni kẹ́ ẹ máa bá ń decode ẹ̀yin ará ilé. Ẹ jẹ́ á tún gbọ́n tẹ́lòmíì tó tún sọ lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹlòmíì tún comment sí ìkànnì ayélujára, "Make me sef see celebrity wey go stand by me like a father." Eléyìí ni kò ní òtí ẹ̀ rí celebrity tí ó dúró gbágbágbá bí Mọ̀lá bó ṣe dúró ti Desola Afod, kò ní òtí ẹ̀ rí ọmọ. "I go leave this man ASAP, abeg." Ah, ṣé ká lọ́kọ̀ eléyìí ti sú ni? Hey, every woman deserve a good man. Every woman deserve a good man. Tí í ṣe wípé ẹni tó comment yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ọkọ tiẹ̀ náà ti sú. Ó ní tóun bá fi lè rí celeb kan tó dúró gbágbágbá, bóyá bíi Mọ̀lá tàbí bíi Pàṣọ tàbí bíi Òṣùpá, tó kàn dúró tòun pé òun ó ṣe bíi bàbá fóun, ó lóun ó fọkọ òun lẹ̀.
Ṣé ká wá sọ pé mọ̀lá ń ṣe bíi bàbá fún Desola ni? Nǹkan bẹ́ẹ̀nu ayé, ayé ń bẹ́ẹ̀nu nǹkan. Ẹ jẹ́ á gbọ́ ohun tẹ́lòmíì tún sọ. Ẹlòmíì tún comment, ó ní, "Happiness is free jàre, continue doing whatever that makes you happy." Eléyìí sọ fún un, ó ní, "My sister, ẹ̀ẹ̀kan lèèyàn wáyé, o jáyé orí ẹ̀. Ẹni tó bá ń dùn ọ́ nú ni kó máa fi time ẹ̀ sí." Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́, mo mọ̀ pé ẹ̀yin mọ̀ràn wò ẹ̀mẹjọ dá. Kí lè rò tí yín sẹ́yìn ò lérò pé ó yẹ kí Desola Afod kó parí ìjà pẹ̀lú Kúnlé Afod lẹ́yìn ọmọ mẹ́rin? Ẹ jẹ́ á wo ohun tẹ́lòmíì tún sọ káwá tó máa bọ́rọ̀ lọ. Ẹlòmíì tún kọ síbi, ó ní, "O ṣé baby mi, have fun, your happiness matter jàre." Ó ní, "O ṣé ọmọ mi, jayé ẹ lọ." Ṣùgbọ́n ṣé ẹ rí àwọn ẹlòmíì, abánidá má bá ní débẹ̀ ní ọ́n. Tó jẹ́ wípé wọ́n ó máa sọ wípé máa jó lọ, mo wà lẹ́yìn ẹ. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìgbà tó bá yíwọ́ fẹ́ni tí ń jó lọ, wọ́n yóò wẹ̀yìn kárí wọn mọ́ o. Torí ẹ̀ làwa fi ń gba Desola Afod, à ń gbà nímọ̀ràn pé lóòótọ́ àmọ́ tí Kúnlé Afod, àmọ́ tó ṣe pàtó, torí pé Kúnlé Afod gangan ò tí ì jáde kó ní pé n tó ṣẹlẹ̀ láàrin àwọn ni. Ṣùgbọ́n o, ẹ má jà tanra wa, bó ṣe rí kó ṣe le tó lẹ́yìn ọmọ mẹ́rin, mo lérò pé ó yẹ kéèyàn máa forítì. Téèyàn ò bá jèrè lára ọkọ, ó ṣeé ṣe kéèyàn ó jèrè lára ọmọ. Èèyàn ò lè pàdánù méjì. Ṣùgbọ́n tó fi lé ọkọ lẹ̀ torí pé kò dé dùnú lára ọkọ, tó bá pàdánù ọkọ, ó mà tún lè pàdánù ọmọ, látàrí pé àwọn ọmọ náà mọ̀ ní lẹ́kọ̀ọ́ tó péye. Eléyìí gba èrò, èrò ní bí ọgbẹ́ gbẹ̀gìrì o. Ẹ̀yin abiyamọ tẹ́ wà ń lé, tẹ́yìn tún ti rí ìrírí ju àwa lọ àti ju ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí lọ. Ẹ lọ sábàlá àríwísí, ẹ drop comment tó ṣeé ṣe kó jẹ́ wípé ntẹ́yìn náà bá fi sí abala àríwísí yín, comment section, ó ṣeé ṣe kó wúlò fọlọ́rọ̀, ó sì ṣeé ṣe kó wúlò fún ẹnìkan tàbí méjì tó ń bá fídíò yìí pàdé, torí pé wọ́n ní ọ̀rọ̀ ọlọ́rọ̀ lèèyàn fi kọ́gbọ́n. Ilé ayé, ọ̀rọ̀ lọ́kọláya, òun gan ni à ń pè ní ilé ayé, torí pé n tó pamọ́ láàrin lọ́kọláya, Ọlọ́run nìkan ló lè tú wò. Ó ti fi hàn gbangba gbangba pé Desola Afod àti Kúnlé Afod, ìjà ń bẹ láàrin wọn. N tó fi jẹ́ pé kò lọ white party Kúnlé Afod tó wá di ọ̀sẹ̀ 2 sẹ́yìn ẹ̀, tó lọ agbo mọ̀lá, tó lọ ń tàkasúfèé, tó ń náwó ń bẹ̀. Àwa gbà ládùúrà, gbogbo ohun tó bá wà láàrin wọn, kọ́lọ́run ọba kó bá wọn yanjú ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share fídíò, ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ fi èrò tìyín sí ìkànnì ayélujára, ẹ̀yin ò ní comment section, káwọn ènìyàn kọ́gbọ́n bẹ́ẹ̀.